Ẹ kúrọ̀lẹ́. Ìròyìn ilẹ̀ Yorùbá ló ń dé sójú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe àtúngbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò máa kọjú ìjà sí ìwà ẹgbẹ́ òkùnkùn àti àwọn ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba ìpínlẹ̀ Èkó ṣètò àwọn 500 ẹ̀rọ atúnifó eléyìí tá a mọ̀ sí kámẹ́rà tí wọ́n fi sára fún àwọn ẹ̀ṣọ́ ojú pópónà LASTMA ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn olùdókòwò gbogbo láti túbọ̀ máa ṣe àgbékalẹ̀ iṣẹ́ sí i ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò tá a mọ̀ sí tribunal ní ìpínlẹ̀ Ondo bẹ̀rẹ̀ ìjókòó lórí àwọn ìpẹ̀jọ́ èsì ìdìbò. Ìròyìn ilẹ̀ Yorùbá ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yóò máa wá sí etí ìgbọ́yín ní kòpẹ́kòpẹ́ bá a bá lọ bá a bá padà dé. Ẹ káàbọ̀ padà. Ìròyìn ilẹ̀ Yorùbá ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì amóhùnmáwòrán àti ìgbóhùnsáfẹ́fẹ́ ti Àlìyámọ̀yé. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí mo kọ́kọ́ nawọ́ mú yìí náà lélẹ́yìí tó ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti sọ pé òun ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò máa bójútó ọ̀rọ̀ wíhu ìwà ẹgbẹ́ òkùnkùn tàbí híhu ìwà jàǹdùkú ní ìpínlẹ̀ Ògùn, wípé láti lè kọjú ìjà sí àwọn ìwà wọ̀nyí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún jẹ́ kó di mímọ̀ yìí pé gbogbo àwọn eléyìí tó jẹ́ pé ohun tí wọ́n yàn láàyò náà ní láti máa da ìlú láàmú tàbí láti máa fa lọ́gbọ́lọ́gbọ́ tàbí fàákàjà ní ìpínlẹ̀ Ògùn, àkókò rèé tí òun yóò rí dájú wípé òun ti ọwọ́ gbogbo wọn bá ṣọ. Ó ní bí lábẹ́ bẹ́ẹ̀ kí gbogbo òbí tàbí alágbàtọ́ kí wọ́n tètè pé àwọn ọmọ wọn létí, kí wọ́n fà wọ́n létí sẹ́yìn láti jáwọ́ kúrò nínú ìwà jàǹdùkú tàbí ìwà ṣíṣe ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn. Léyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó tún jẹ́ kó di mímọ̀ yìí pé ìṣèjọba òun eléyìí tí òun fẹ́ gùnlé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí náà yóò jẹ́ ìṣèjọba eléyìí tí òun yóò fi fìdán mọ́ gbogbo àwọn eléyìí tó jẹ́ pé wọ́n ní lọ́kàn láti máa yan ẹgbẹ́ òkùnkùn láàyò tàbí ìwà jàǹdùkú tàbí àwọn ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló sọ̀rọ̀ yìí látàrí bí àwọn ikọ̀ ẹgbẹ́ òkùnkùn bí wọ́n ṣe máa ń dá wàhálà sílẹ̀ lọ́tún àti lósì ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún náà ni Kúnlé Ṣómọ̀rìn tó jẹ́ akọ̀wé àgbà fún àwọn akọ̀ròyìn sí gómìnà eléyìí tó fi léde lẹ́ni ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀rọ atúnifó eléyìí tá a mọ̀ sí kámẹ́rà eléyìí tí wọ́n fi sí ara ló ti ṣètò 500 rẹ̀ fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ojú pópónà ní ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí Lagos State Traffic Management Authority tá a mọ̀ sí LASTMA láti lè jẹ́ kí iṣẹ́ wọn kó túbọ̀ gbópọn dáadáa sí i ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ LASTMA náà, ìyẹn Bọ́lájí Ọ̀rẹ́ Àgbà, bó ṣe fi léde lẹ́nìí ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ó jẹ́ kó di mímọ̀ yìí pé eléyìí ló wáyé látàrí sísàmì sí àmì ètò onímọ̀ ìjìnlẹ̀ kan tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkànlélógún irú rẹ̀ tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ fún àwọn òṣìṣẹ́ LASTMA ọ̀hún. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn LASTMA ọ̀hún, ìyẹn Ọ̀rẹ́ Àgbà, ó ló jẹ́ kó di mímọ̀ yìí pé ìṣèjọba ìpínlẹ̀ Èkó náà ó ti wá jẹ́ kó di mímọ̀ yìí pé òun túbọ̀ ṣe eléyìí kíkó àwọn ẹ̀rọ atúnifó náà fún àwọn àjọ LASTMA láti lè jẹ́ kí iṣẹ́ wọn kó túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i.
Kí wọ́n lè túbọ̀ tẹra mọ́ iṣẹ́ wọn dáadáa sí i ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, Adéyẹmí Ikúforíjì, òun náà ló lé ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ló ti jẹ́rìí ní ilé ẹjọ́ gíga jùlọ tó jẹ́ ti ìjọba àpapọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó kan, owó tùlùtùlù kan tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn wípé ó ṣe ní kúmọkùmọ o. Ikúforíjì jẹ́ kó di mímọ̀ fún ilé ẹjọ́ náà wípé ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kàn òun yìí, ó ní ọ̀rọ̀ náà, òun ò mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ owó tí wọ́n sọ pé òun ṣe ní ìṣekúṣe yìí o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó náà, ó jẹ́ kó di mímọ̀ fún ilé ẹjọ́ náà wípé bí ìgbà tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ kọ́rọ̀ tí wọ́n fẹ́ fi kọ́ òun lọ́rùn ni o. Ẹni tó ti bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ yìí pé àti òun àti ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó jẹ́ personal assistant rẹ̀ tí òun jẹ́ Oyèbọ̀dé Atóyèbí náà ni wọ́n fi ẹ̀sùn náà kàn wípé àwọn méjèèjì ni àwọn jọ mọ̀ nípa owó kan tí ó jẹ́ tó lé ní ọ̀ọ́dún ẹgbẹ́ tó lé ní mílíọ̀nù lọ́nà 300 náírà, ìyẹn ₦333.8 million, eléyìí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan àwọn o. Ikúforíjì jẹ́ kó di mímọ̀ yìí pé Ikúforíjì ló jẹ́ pé òun ló wà gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó ní ọdún 2005 sí ọdún 2015, léyìí tó sì ń sọ fún ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà wípé ẹ wò ó, ọ̀rọ̀ kọ́rọ̀ gbáà ni wọ́n fẹ́ fi kọ́ òun lọ́rùn yìí o, òun ò mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ owó eléyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan òun wípé òun ṣe ní ìṣekúṣe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ń rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ òǹdókòwò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wípé kí wọ́n rí i dájú wípé wọ́n ń ṣe sísan owó orí wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Pàápàá eléyìí tí àwọn tó ń rọ̀ wọ́n sí ni wípé kí wọ́n rí i dájú wípé wọ́n túbọ̀ ń ṣí àfi àyè iṣẹ́ sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láti lè túbọ̀ máa jẹ́ kí iṣẹ́ kó wà jaburata ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Gómìnà Ṣèyí Mákindé ló sọ eléyìí lẹ́ni Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ lákòókò tó ń bá tó wà níbi ayẹyẹ ìfàmì ẹ̀yẹ dánilọ́lá kan eléyìí tó wáyé ní ìlú Ìbàdàn, tí gómìnà Ṣèyí Mákindé tó sì ń ṣe ìlérí wípé òun yóò gbìyànjú láti tẹ̀síwájú láti máa kó ipa ribiribi gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n tún dìbò yàn sí sáà ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Òun yóò sì rí i dájú wípé òun ń gbìyànjú, òun ń ṣe gudugudu àti òun ṣe gudugudu méje, òun yàyà mẹ́fà fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn ilẹ̀ Yorùbá náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìròyìn eléyìí wà tó ti ń sọ pé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọ́wọ́ tó àwọn méjì kan báyìí o, eléyìí tí wọ́n ṣekú pa arákùnrin kan eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Lateef Sikiru ní Àpòmù ni wọ́n ti ṣekú pa o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí ni wọ́n fi orúkọ àwọn méjèèjì tí wọ́n rọ́wọ́ tó náà ni wọ́n fi orúkọ wọn léde o. Nọ́fíù Bíọ́dún eléyìí tí òun jẹ́ ẹni ọdún 21, 21 years, àti Tìjání Dàda tí òun jẹ́ ẹni 30 ọdún, 30 years, léyìí tí wọ́n rọ́wọ́ tó wọn lẹ́yìn tí ẹnìkan tó lọ́ọ́ fi ẹjọ́ náà sùn àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún wípé àwọn méjèèjì yìí wọ́n mọ̀ nípa ikú Síkírù Lateef ọ̀hún o, léyìí tó sì jẹ́ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin ọ̀rọ̀ náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí rẹ̀, wọ́n rí i dájú wípé lóòótọ́ ó dàbí wípé ejò àwọn méjèèjì tí wọ́n mú yìí, ejò wọn ó lọ́wọ́ nú bẹ́ẹ̀.
Ló tún ní ẹsẹ̀ nú. Ní báyìí, wọ́n ti wá rọ́wọ́ tó àwọn méjèèjì. Eléyìí ní ọ̀rọ̀ tí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà tó fi léde lẹ́nìí Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ní Òṣogbo wípé Yusuf, ẹni tó orúkọ rẹ̀ tó ń jẹ́ Ìdòwú Yusuf náà ló fi ọ̀rọ̀ náà léde wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí méjèèjì ọ̀hún ní Àpòmù ní àná Ọjọ́rú Wednesday ní àwọn rọ́wọ́ tó wọn. Ìròyìn ilẹ̀ Yorùbá ṣì ń tẹ̀síwájú. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ èsì ìdìbò ní ìpínlẹ̀ Ondo, eléyìí tá a mọ̀ sí Ondo State Election Petitions Tribunal, ní èní Ọjọ́bọ̀ Thursday ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ ní Àkúrẹ́ báyìí wípé àwọn ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò àwọn ìgbẹ́jọ́ lọ́tùn lósì. Gbogbo àwọn ìgbẹ́jọ́ eléyìí tí ó wà níwájú àwọn, àwọn ti bẹ̀rẹ̀ sí ní, àwọn ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé wọn lórí o. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́ta fún ètò ọ̀rọ̀ ètò ìdájọ́ náà, ìyẹn adájọ́ Rose Sọjí náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ lẹ́nìí nígbà tó ń sọ pé àwọn ti tẹ́wọ́ gba ẹ̀sùn èsì ìpẹ̀jọ́ ẹ̀sùn, àwọn ti tẹ́wọ́ gba ẹ̀sùn ìpẹ̀jọ́ 14 ní ìpínlẹ̀ Ondo ọ̀hún, léyìí tí àwọn yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Kí a tó máa lọ ní ìròyìn ilẹ̀ Yorùbá, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ṣe àtúngbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí ó máa kọjú ìjà sí ìwà ẹgbẹ́ òkùnkùn àti ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba ìpínlẹ̀ Èkó ṣètò àwọn 500 ẹ̀rọ atúnifó tá a mọ̀ sí kámẹ́rà tí wọ́n ń fi sí ara fún àwọn ẹ̀ṣọ́ ojú pópónà LASTMA ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn olùdókòwò gbogbo ní ìpínlẹ̀ náà láti túbọ̀ máa ṣe àgbékalẹ̀ iṣẹ́ sí lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò tá a mọ̀ sí tribunal ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìjókòó lórí àwọn ìpẹ̀jọ́ èsì ìdìbò eléyìí tó wà ní iwájú wọn. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà ní bàbá àrígún. Ohun tó bá ṣe náà láóròyìn lẹ́yìn tó bá lọ tán. Rí i dájú wípé ó ṣe é dáadáa o. Ìròyìn ilẹ̀ Yorùbá náà kò ní jù báyìí lọ. Olúwafisáyọ̀mí Ajíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid náà ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Èmi Adéwálé Elégbèdé náà ni mo mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio.